Oore Ọ̀fẹ́ TV lóde, Oore Ọ̀fẹ́ TV gbára tuntun yọ o, pẹ̀lú Olúwatóyìn Adéníkẹ́ o.
Oníkẹ́ súnmọ́ bí, súnmọ́ bí, oníkẹ́ wá kan fìdílé.
Kájọ gbádùn ètò yìí o.
Aráyẹ súnmọ́ bí, mo gbóhùn tuntun dé o. Ìkànnì Oore Ọ̀fẹ́ TV ló balẹ̀ kàṣà, ìkànnì tó mọ́lẹ̀ kedere tó káyé já, níbi tá a ti ń mọrírì ìgbárùkù ti àwọn onírúurú aláṣeyẹ, tá ó jùmọ̀ bá wọn dáwọ́ dùnú dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún ìgbésí ayé rere. Bákan náà ẹ̀wẹ̀, a máa nífẹ̀ẹ́ sí gbígbọ́ àwọn kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀ àti ìrírí lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn àlejò wa yóò máa yànnàná bí wọ́n ti jàjà borí látàrí onírúurú ìdojúkọ tòun ti bí wọ́n ti daṣẹ́gun. Kò tán sórí àwọn aláṣeyẹ nìkan o, pé ẹni wà láyé wà láàyè pẹ̀lú àlàáfíà tó péye. Ẹgbọ́n, ṣé kò wá tọ́pẹ́ bí? Olúwatóyìn Adéníkẹ́ la tọ́kùn ètò. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ó ti wà ní sẹpẹ́ lórí ìkànnì Oore Ọ̀fẹ́ TV. Ńbẹ́ ti mọ̀, àṣà, èdè, ìhùwàsí, ẹwà àti ìṣesí ọmọlúàbí tí abínibí ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ìkànnì Oore Ọ̀fẹ́ TV, ó kárí ayé.
Happy birthday to me. Happy birthday to me. Happy birthday, happy birthday, happy birthday to me. Ẹ̀yin olólùgbọ́ wa, mo dúpẹ́ fún àǹfààní tí mo ní láti wà lórí ètò yìí lónìí, láti jẹ́ olóòtú ètò Ìrírí Làgbà. Mo sì wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, tẹ́ ń fi ìdùnnú hàn, tẹ́ ń fi ayọ̀ hàn, tẹ́ ẹ̀ sì ń fi ìfẹ́ hàn sí ilé-iṣẹ́ ìkànnì Oore Ọ̀fẹ́ Tẹlifíṣàn. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àkókò tí ẹ fi ń wò wá, àkókò tí ẹ lè máa fi ṣe nǹkan míì ni, ṣùgbọ́n nítorí pé ẹ ní ìfẹ́ sí ilé-iṣẹ́ yìí, mo wá dúpẹ́ pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa. Mo wá ń gbà ládùúrà pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá ní tilé toko, lọ́nà jíjìn réré, níbikíbi tẹ́ gbé ń gbọ́ wa, mo gbà ládùúrà pé ire ire báyìí lẹ́yìn náà ó máa rí o. Ire ire báyìí lẹ́ ó máa ṣe, nǹkan ẹ̀yẹ lẹ́ ó máa ṣe lágbára Ọlọ́run. Ire lójú owó ń rí, ire lójú yín yóò máa rí. A máa bá yín yọ̀, a máa bá yín ṣẹ̀yẹ lágbára láwùrábí, lágbára Ọlọ́run. Abala ìdùnnú ṣubú láyọ̀ yìí yóò máa tẹ̀síwájú. Mo sì ní inú dídùn lẹ́ẹ̀kan sí láti sọ fún yín pé ẹnikẹ́ni nínú yín tẹ́ bá ń ṣe àṣeyẹ, tẹ́ bá fẹ́ ká bá yín ṣe àṣeyẹ, ká bá yín yọ̀ lórí ètò yìí, a ṣetán láti bá yín yọ̀ pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀ láfi bá yín tẹ sáfẹ́fẹ́. Ohun kan tá a kàn nílò lọ́dọ̀ yín ni pé kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Tẹ́ bá ti lè tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, à bá yín sọ̀rọ̀, à sì sọ ohun gbogbo tí a nílò láti fi gbé àṣeyẹ yín jáde fún yín lórí ètò yìí. Ẹ ṣeun. Mo wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ lẹ́ẹ̀kan sí lórí mi àti lórí gbogbo mọ̀lẹ́bí mi. Mo fẹ́ fi àkókò yìí fi kí ara mi, èmi ọmọbabìnrin Adéníkẹ́ Olúwatóyìn, ọmọ Olúkàrẹ́ Àlèlà, ọmọ wa ọmọ ẹkùn, ọmọọba aládé àlàáfíà, ọmọ kìnìún ẹ̀yà Júdà. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí fún gbogbo àánú rẹ̀ tó dájú lórí mi àti lórí mọ̀lẹ́bí mi, fún gbogbo ogun tí a lè fojú rí àti èyí tí a kò lè fojú rí, èyí tí Ọlọ́run ti ń kó, tó ti kó mi yọ, tó ti kó gbogbo àwọn mọ̀lẹ́bí mi yọ, tó sì ti kó gbogbo ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa yọ. Mo wá dúpẹ́. Ọpẹ́ la wá dá lónìí. Ọ̀pọ̀ lè máa rò ó pé kí ni ìwúlò ìkóra ẹni jọ láti ṣọjọ́ ìbí àbí láti pariwo ń pa ọjọ́ ìbí. Lágbára Ọlọ́run, lẹ́yìn ètò yìí, mo mọ̀ pé ètò tó bá tẹ̀lé ètò yìí lórí ètò Ìrírí Làgbà ní abala ìdùnnú ṣubú láyọ̀, màá ní àǹfààní láti sọ díẹ̀ nínú ìwúlò ṣíṣe ayẹyẹ ọjọ́ ìbí. Kókó kan tí ó ṣe pàtàkì jùlọ tí èmi mọ̀ pé gbogbo aláṣeyẹ, gbogbo ọlọ́jọ́ ìbí tí wọ́n fi máa ń ṣe ọjọ́ ìbí ni pé láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fún àánú rẹ̀, fún ààbò rẹ̀, fún ìtọ́jú rẹ̀, fún ìtọ́nisọ́nà rẹ̀ lórí ayé àwọn ọlọ́jọ́ìbí, lórí ayé àwọn mọ̀lẹ́bí àwọn ọlọ́jọ́ìbí, nítorí pé ọ̀pọ̀ òjò òun ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run kà wá yẹ láti wà láyé, láti wà láàyè, ó tọ́, ó yẹ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà, ọ̀pọ̀ èèyàn ló ń lo àkókò yìí láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti láti fi dúpẹ́ lọ́wọ́ tẹbí tará, gbogbo ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n ń kó ipa kan tàbí òmíràn nínú ayé wọn. Èmi náà, gẹ́gẹ́ bí olóòtú ètò Ìrírí Làgbà, mo wá ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ lórí mi àti lórí mọ̀lẹ́bí mi. Nítorí ìdí èyí, èmi náà ní orin kékeré kan tí máa fi ṣe àjọyọ̀ ọjọ́ ìbí mi. Mo sì fẹ́ kẹ́ bá mi gbọ́ orin yìí. Ẹni bá lè bá mi mú jó sí, kó bá mi mú jó sí inú ilé. Mo sì wá ń gbàdúrà pé bẹ́ẹ̀ ṣe ń dunnú fún àwọn ọlọ́jọ́ ìbí, tẹ́ ń dunnú fún àwọn aláyọ̀ kan tàbí òmíràn. Ayọ̀, ọ̀rọ̀ ayọ̀, ohun ayọ̀, ìṣẹ̀lẹ̀ ayọ̀ kò ní dópin inú ayé yín lágbára Olúwa. Ẹ jẹ́ á gbọ́.
Adéníkẹ́ Olúwatóyìn, ọmọbabìnrin Adéníkẹ́ Olúwatóyìn, ó kú ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Happy, happy, happy birthday o. Many, many happy returns, kó pẹ́ láyé. Torí Tadéníkẹ́ olótù, ìrírí làgbà ní Oore Ọ̀fẹ́ TV ni mo ṣe kọrin wípé ọkàn mi yọ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Ìwọ tó fẹ́ wà là ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó ṣọ́ wa nínú ìdánwò ayé, mímọ́ lógo ọlá rẹ̀. Ọba ronílé ayọ̀ mo gbéga, ọba ẹlẹ́rù níyì mo gbéga, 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 mo gbéga. Ọba ronílé ayọ̀ mo gbéga, ọba ẹlẹ́rù níyì mo gbéga. Adénìkẹ́ Olúwatóyìn, ọmọ wọn ní Kàrẹ́ Àkókó, ó kú ọdún. Adénìkẹ́, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára rẹ̀, kì í ṣe títóbi rẹ̀ lọ́lọ́run fi dá ọ sí o, Adénìkẹ́. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, ẹ fi dá mi sí o bàbá. Kájúmọ́ yín ọba tó ṣẹ̀dá ẹni, olùdáyé Èdùmàrè aṣẹ̀dá ọ̀run, ọba tí ó gbó owó tí ó gbòbí tó fi dá ẹ sí dòní. Ọ̀fẹ́ ló pàdé àjàkálẹ̀ àrùn jà lọ́tún lọ́sì, ó bá wọn nípìn níbẹ̀. Ọ̀rọ̀ ẹ tọ́pẹ́, ọ̀pọ̀ òjò ló ṣáà ti rọ̀, ọ̀pọ̀ ìjì máa ti jà, ìmọye ẹ̀dá ló ti gbé. Kì máa ṣe pé a fi yọ̀ wọ́n, a fi gbogbo rẹ̀ ga. Kábíyà ò sí, àdúrà tí ó ń gbà kọ́ rárá o, ló fi dá ọ sí o, Adénìkẹ́. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, ẹ fi dá mi sí o bàbá. Nítorí Tadénìkẹ́ ọmọbabìnrin, you are the song of this day, congratulations, happy birthday to you. You are the song of this day, congratulations, happy birthday to you.
The song of these days, congratulations, happy birthday to you. Adenike, you are the song of this day, congratulations, happy birthday to you. Adenike, happy birthday to you. On this occasion of yours, happy birthday to you. Many happy returns. Happy birthday to you. On this occasion of yours, happy birthday to you. Many happy returns. Happy birthday to you. Happy birthday to you. Ọmọbabìnrin Adéníkẹ́, happy birthday to you. Happy birthday to you. Hey, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. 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 Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Torí òní rẹ̀ sọ̀rọ̀, ọpẹ́ ní fọlọ́run. Ọmọbabìnrin Adéníkẹ́ Olúwatóyìn, olótù ètò Ìrírí Lágbà, Oore Ọ̀fẹ́ TV lórí YouTube. Ọmọ Ìkàrẹ́, Ìkàrẹ́ Àkókò, ìwọ lọmọ wá o, ọmọ ẹkùn o, ọmọ Olùkàrẹ́, Olùkàrẹ́ àlìlà, ọmọ kìnìún ẹ̀yà Júdà, ọmọ aládé o, aládé àlàáfíà o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ẹ sí. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló máa ti lọ, ìwọ tó ṣì wà láyé kó gbẹ́sẹ̀ sókè kó yìn bàbá. Torí tọmọ bábìrin Adéníkẹ́ Olúwatóyìn ẹni rẹ̀ ni mo ṣe kọrin wípé ó ṣe mí dàbí òun, ó fún mi ní ìpín tí kò jọ tẹ́ni kejì, mi ò lálẹ́ wù, èmi ni àmì àṣẹ̀dá látọ̀run. Àgbàgbẹ́yìn ni mi ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Ó dá mi, ó fún mi níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun, èmi lámì, àyànmọ́ mi, ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi, ojú ògo rẹ̀ ni. Mo ní ìní iye rẹ̀ nínú, ẹni kò rí mi kò rí nǹkan kan. Adéníkẹ́, mo ní ẹni tí kò rí ẹ kò rí nǹkan kan o láyé. Ẹni tí kò rí mi kò rí nǹkan kan. Olúwa tó yan ẹni tí kò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run o, afọ́jú ni. Ẹni tí kò rí mi kò rí nǹkan kan. Torí tọmọ bá bùn mí, ọmọ aládé àlàáfíà, ọmọ kìnìún ẹ̀yà Júdà ni mo ṣe kọrin wípé ọmọ aládé ni mi ò hé, ọmọ aládé ni mi ò há, mo bá kìnìún Júdà tán o, ọmọ aládé ni mi. Ọmọ aládé ni mi ò hé, ọmọ aládé ni mi ò há, mo bá kìnìún Júdà tán o, ọmọ aládé ni mi. Ọmọ aládé ni mi ò hé, ọmọ aládé ni ẹ. Adéníkẹ́ Olúwatóyìn, ọmọ aládé nìyẹn o hé, ọmọ aládé nìyẹn o wá, ó bá kìnìún Júdà tán o, ọmọ aládé nìyẹn. Ọmọ aládé ni mi ò hé, ọmọ aládé ni mi ò wá, ó bá kìnìún Júdà tán o, ọmọ aládé ni mi.
Ẹ ṣeun, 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 ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin olùwòran wa. Mo ní ẹ ṣeun pé ẹ tiẹ̀ sì dúró títí di wákàtí yìí. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀yin náà ní agbára Ọlọ́run, ẹ máa ti inú owó bọ́ sínú owó, ẹ máa ti inú ọlà bọ́ sínú ọlà, ẹ máa ti inú ire kan bọ́ sí ìkejì lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Àmọ́ ní lẹ́ẹ̀kan sí, ọ̀pọ̀ ní àwọn mọ̀lẹ́bí wa tí àwọn náà ní tí wọ́n ṣe ọjọ́ ìbí wọn ní oṣù keje yìí, ṣùgbọ́n tá à ní àǹfààní láti dá orúkọ wọn àbí láti yẹ wọn sí lórí ètò yìí. Mo wá fi eléyìí ṣe àṣeyẹ àyẹ́sí fún gbogbo ẹnikẹ́ni tí wọ́n ṣe ọjọ́ ìbí wọn nínú oṣù keje ní ọdún yìí. Mo ní pé mo gbà ládùúrà pé ojú yín yóò máa rọ́dún ní agbára Ọlọ́run. Ẹ̀mí yín tó ṣe tọdún yìí á ṣe tẹ̀mí nínú àlàáfíà ara, nínú owó níní, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run. Gbogbo wa tá jọ péjú ṣe tọdún yìí la tó máa jọ péjú ṣe tọdún tó ń bọ̀ àti jù bẹ́ẹ̀ lọ. Mo wá ní ọ̀rọ̀ ìṣítí kékeré kan fún wa. Gbogbo wa tá à ń ṣọjọ́ ìbí, mo wá rọ̀ wá. Ẹ jẹ́ a rántí pé ìgbésí ayé wa, ọjọ́ ìbí tá à ń ṣe, tá fi ń lo ìgbésí ayé wa, à ń fi ìgbésí ayé wa ni a fi ń kọ ìtàn sílẹ̀. Ó wá rọ kálukú wa pé kí a jọ̀wọ́, kí a lo ìgbésí ayé wa láti fi kọ ìtàn rere sílẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ wa. Ọlọ́run yóò fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe eléyìí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹ ṣeun. Wọ́n ní kó tó wá di pé a lọ, mo wá ní orin kékeré kan náà fún gbogbo àwọn ọlọ́jọ́ ìbí oṣù keje lọ́dún yìí.
Gbogbo ọmọ ọlọ́jọ́ ìbí o, happy birthday to you. Ẹ kú oríire, many happy returns. Gbogbo ọmọ ọlọ́jọ́ ìbí o, happy birthday to you. Ẹ kú oríire, ẹ kú oríire, many happy returns. Lórí ètò Ìrírí Làgbà, lórí Oore Ọ̀fẹ́ TV, ọmọbabìnrin Adéníkẹ́ o, Olúwatóyìn, ọmọ kìnìún ẹ̀yà Júdà, ọmọ aládé àlàáfíà, ó ní gbogbo yín ẹ kú ọdún, ó ní many happy returns. Ìgbà ọdún ọdún kan ni, gbogbo yín pátálẹ̀ ó dàgbà ọlọ́jọ́ ìbí. Gbogbo ọmọ ọlọ́jọ́ ìbí o, happy birthday to you. Ẹ kú oríire, many happy returns. Ìrírí Lágbà ló ní kí n máa kọrin fún gbogbo yín wípé èmi erùpẹ̀ lásán lásán tó ṣe lẹ́nìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo, mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa. Èmi erùpẹ̀ lásán tó ṣe lẹ́nìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo, mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa.
Ṣùgbọ́n tí ẹ̀yin bá ń wò wá fún ìgbà àkọ́kọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé láti iléeṣẹ́ ìkànnì Oore Ọ̀fẹ́ Tẹlifíṣàn lẹ ti ń gbọ́ wá, láti orí ètò Ìrírí Làgbà, abala Ìdùnnú Ṣubú Láyọ̀. Mo ní kó tó wá tún di ìgbà míì tá a tún máa ríra, tá a tún máa gbọ́ra. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olóòtú ètò, olólùfẹ́ yín ló ń dágbére fún yín pé Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣemọ́. Lágbára Ọlọ́run, nígbà tá a bá tún máa pàdé lórí ètò yìí, màá wá ṣe lálàyé àwọn ìdí tí a fi ń ṣọjọ́ ìbí tá.
Tá a fi ń dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ẹ ṣeun, ẹ̀yin olùfẹ́ wa, ẹ ṣeun, ẹ ṣeun gba gbogbo, ẹ ṣeun gba gbogbo. Adúpẹ́ àmọ́ lóore. Mo wá ń rọ̀ yín pé ẹ jọ̀wọ́, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ lè bá wa subscribe. Àdúrà mi sí Ọlọ́run ni pé bí ẹ ṣe ń gbárùkù tì wá, Ọlọ́run ọba fúnra rẹ̀ nínú àánú ẹ̀ yóò gbárùkù tì yín, yóò tì yín lẹ́yìn, kò sì ní tì yín lójú. Ẹ ṣeun, ire o.
Ìrírí làgbà o, ìrírí làgbà o. Dákun tẹ́tí yé, dákun tẹ́tí yé, wá gbọ́ ọ̀rọ̀ àgbà o. Àní bóyá súnmọ́ bí wá gbọ́rọ̀ lẹ́nu àgbà o. Oore Ọ̀fẹ́ TV ló tẹ́ pẹpẹ ètò yẹn o. Àní èdè ń bẹ, àṣà ń bẹ, ìrírí wà ní sẹpẹ́. Atọ́kùn ètò yìí o, lolúwa tó yìn adé nìkẹ́. Ìrírí làgbà o, ìrírí làgbà o. Dákun tẹ́tí yé, dákun tẹ́tí yé, wá gbọ́ ọ̀rọ̀ àgbà o. Ìrírí làgbà o, àní ìrírí làgbà o. Yeah. Dákun tẹ́tí yé, dákun súnmọ́ bí, wá gbọ́ ọ̀rọ̀ àgbà o.